O. Hello, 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 hello. Hello, my wonderful people. Hello. Good night, good evening, good afternoon, according to your time. Hello, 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 hello. Hello, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ káalẹ́ o, ní gbogbo àsìkò tẹ́ bá wà, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́, a jọ kú déédé àsìkò yìí. A kú déédé àsìkò yìí. Ẹ káalẹ́. Ah, mo kí gbogbo wa pé a kú déédé àsìkò yìí. A dẹ̀ kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo àsìkò tẹ́ bá wà. I greeted you all and I thank you all for joining me as you joining me every day. I know my time today, I am late, sorry. Ah. Tèmítọ́pẹ́ ètò nìyẹn ìyá mi, thanks for joining me. Thanks for joining me. I welcome you all to YSK Gist TV and I also welcome you all to Ìṣẹ̀dáyé Ìṣẹ̀dá Èdè Yèyélúfẹ́ on Facebook. I thank you for joining me every day, for not get too tired of me. I thank you and I welcome you. Always happy when I see you people joining me. I am so glad and I'm so happy to have you. Thank you. Thank you. The Lord Almighty will be with you. And may the love of God never depart in every each one of us in the mighty name of Eledumare. Thank you for joining me. Yeah, I supposed to come out earlier than this, but today is my off day and I've been busy, busy since all morning. So for all of us that is here today and for you that will be joining us later, I want you all to please read the title and look at the picture. You all know that I'm not from Oyinbo land. I am a Yoruba girl. As you all know, pé mi ò kàwé o, mi ò lọ ilé, mi ò lọ ṣùkúrù. Oh my God, that's my funny jokes, right? I thank you all for accepting me the way you guys met me. Ha! This is Yoruba. We speak in Yoruba. We speak in English according to how it comes. Just accept me, okay? It's not about speaking Oyinbo or speaking Yoruba, but it's about the real, it's about the topic we want to talk about, the importance of the topic. To me, I believe that is most important, right? Wow. Nǹkan bẹ́ẹ̀ to all of us, to we Nigeria, to we Yorubas, we want to talk about pastors, about alfas, about Oníṣẹ̀ṣe. Who are the people really serving God? Arike Ade, Arike Ade, thanks for joining me. Yeah. Ta ni ẹni tó ń sin Ọlọ́run tòtítọ́? Ta ló ń hùwà bí Ọlọ́run nínú gbogbo wa? And what is between these two prophets? The prophets, what is between these two people? And again, what is the impact of Asabe? Why is Baba Nifa? What does Baba Nifa has to do with this situation? Ẹ̀yin èèyàn mi. Mo máa ń sọ ní gbogbo ìgbà. Yeah, God's favor, the Lord favor will never depart from you. Happy Sunday, ma. Happy Sunday. Happy Sunday to you all. I always say this. Always trust in God and trust in yourself.
Sometimes we follow the footage of people, and the samples that I will quickly add into this is about GPS. We all know GPS will direct us, will lead us to wherever we were going. But very unfortunate that not all the GPS that will lead us to the right place where we are going. Olúwa ò ní jẹ́ kí gbogbo wa sọnù. I said this in my last video why I talk about this ọmọ ìyá mi kọ́ Ta ni Ọlọ́run and the Alfas, the Muslims. I said that who is really serving God, who is really walking in the Lord. Ta ni ẹni tó ń sin Ọlọ́run? Who are the prophets and the prophetess? Who is really prophesying? I mean, giving us the right prophecy. How are they become the prophets? What is their journey of their life? I mean, yeah, Ajoke Yami, thank you. I love you so much. What is the journey of their life? Where are these people coming from? And I said something in that video, in the last video, that I said all of us should go by our mind. Because to me, the Lord we serve is in our heart. The Lord that we serve is in our heart. For anybody that is serving God truly with clean hand and a pure heart, shouldn't have any hindrance or any Ẹ káalẹ́, Lady B, my darling sister. Shouldn't have anything to do with me, Oníṣẹ̀ṣe, or my Baba Nifa or Iya Nifa, right? According to them and according to the way they condemn we Oníṣẹ̀ṣe, I said it in that video. But many people, some people disagree with me. They think I'm just trying to make jest of them or to say to bring them down. Who am I to bring anybody down? Who am I to against anybody? Never. I will never do. I am nobody in front of anybody, but I'm a special person in front of my God, in the hands of the Lord. These prophets and the prophetesses, oh Lord, Olúwa ló mẹni tó ń sìn wọ́n. Olúwa ló mẹni tó sìn wọ́n. Kí ni ohun tó fa ìjà Àsàbé and the prophet Tibetan MKO? We people have to be very, very careful. Every day, every morning, every night, we all learn a lot on social media. Only depends on what all of us wants to pick from. I mean, whatever we choose to learn on social media is what we will go for. But I believe we have a lot of things that can lead us to the right way, that can give us peace of mind, that we can learn to motivate our journey of life, that can motivate us to go the right way. But depends on what everybody came out on social media to see, and the reason why all of us are buying our data to be on social media. As we all know, oh, don't let me mix it. Always be yourself. And I'm going to mention my queen name here. If you all can learn from our beautiful queen, Naomi, out of trust, somebody moved closer to her, out of trust and the belief of God. She moved closer to that person partially. She believes she's a friend, she's a woman, and She's worth to be trusted and give a chance to be around her. But what comes to the end of it? What is the end of moving closer? Ọlámbíwọn nínú ẹ̀gbọ́n mi. God bless you. God bless you. Thank you for joining me. What is the end? Not all people, I mean, we have to trust God in our life. Trust human being less. Trust your God and trust yourself. If you don't trust yourself, you will keep falling every day. Ilé ayé ò ṣe é dá ṣe. You can live alone, you can walk alone, you will definitely walk around some people. But who are the people around you? Who are the people you moving around with? Who is behind you? Who is next to you? Do you know who is your neighbor? Do you know who is coming behind you? Do you know who is sitting next to you? For someone that is giving you water when your throat is dry, feeding you when you feel hungry, clothing you when you were naked, doesn't mean that person really loves you. We should all be wise to open our eye and open our inner ear to listen and to see where we are and who is around us. Ẹ jẹ́ ká kọ́gbọ́n látara àwọn nǹkan tó pọ̀ rẹpẹtẹ lórí social media. We all see Prophet Tibetan. When Prophet Tibetan will come on social media, he came out with Asabe, Asabe Africa TV. He is the one that, Princess Yami, God bless you. He came out with this man. Prophet Tibetan is a human being like me. Is he a perfect man? No. He's a human being. He's not an angel. Do we have to treat him like an angel? No. We have to treat each other equally, right? Now, as a God-fearing person, I'm going to tell you something here, but I will not use the word of sad, right? But àwọn nǹkan kan wà tó máa ń dùn mí because when I keep praying as a Muslim, worshiping as a Muslim, before many things got lost in me, then I thought probably I'm going to be a prophetess as a Christian, that someone that I've been to church, I've been to Celestial Church, I've been to Kerubu Church. Thank you so much. Inola Iyami, God bless you. So I was thinking probably God is going to use me to be a prophetess, to serve him by going to church. But very unfortunate, something that I've never dreamt of, that I've never even thought it will come on my way, happened unexpectedly. According to the prayer that I recite to the God when I went to Mecca, I said, God, Allah, use me in the way that will use me, that people will benefit and they will be proud of you in me. Don't use me to be a person that will destroy any human being or to destroy any good things that you, God, has created to this world. I never think of Olorisha. I never thought of anything like traditional. But guess what? Here I am today. The breath and the trust of the Lord that is in me remains there. Being the Olorisha doesn't mean I shouldn't go by the truth. I shouldn't do the right thing. I shouldn't do something that will make me see the Lord at the end of my journey. But do I still have to believe in all these prophecies or prophets or prophetess? Gako, thank you. Kemi, thank you. Yes, I could believe in that. But if I keep going with these people, that means I do not believe in what I'm serving the Lord through. Olúwa máa ń fi ìran wọn ènìyàn, but ó yà mí lẹ́nu. Ìdí tí mo fi, the reason why I said it's paining me that it's so awful. The day that I saw Prophet Tibetan, I don't have anything against him. Mi ò dẹ̀ ìdó oníṣẹ̀ṣe, mi ò ìdó lórìṣà, mi ò ìdí nǹkan kan. Do I believe him fully? Well, not really. But I believe somebody is talking, is open his mouth, always open his mouth and talk what the God says and sent him to the people. But when the prophecy that came from Prophet Tibetan all the time is always negative, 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 negative. I'm like, what the heck is going on with this man? So, is this man going to tell me everything God's revealed to him is must be negative towards anybody? Nothing good came out of him, out of his mouth as at then. Mi ò lè sọ wípé rọ́ ni, mi ò lè sọ pé òótọ́, nítorí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, púpọ̀ nínú ẹ̀ ló máa ń wá sí ìmúṣẹ. Bọ̀ ibi tí Olúwa ti fi nǹkan kan hàn mí. The day that I saw Prophet Adebayo with Prophet Tibetan, this man was saying something. I think Prophet Tibetan was trying to launch a book. But I don't know where this come from. But something tells me that I'm seeing fake within them. I saw fake on that day. I was on this YouTube watching these people, but I saw fake and I saw fighting at the end of it. Tí n bá lè rántí ọdún, bóyá ọdún 2 àbọ̀dún kan sẹ́yìn àbí nǹkan kan sẹ́yìn ni, kò ń ṣe inú ọdún yìí rárá, kò tiẹ̀ ń ṣe, kò ń ṣe ọdún tó kọjá, early pàápàá, tàbí kó jẹ́ early last year. Mo wá wò pé, then I look at it like, kí ni gbogbo irú àwọn nǹkan báyìí, àwọn ẹni ẹlẹ́ni àsá mo kíákíá I end that and I move forward to another thing. I don't want to see it anymore because what comes to my mind, I'm like, what happened? Olúwa, ẹ̀mí ni Ọlọ́run, ẹ̀mí ni Ọlọ́run, Ọlọ́run kan ṣoṣo. We have only God, one God. We serve only one God. No matter how you call upon your God, we serving only one God. But then I later, after that, I never thought of all these people. But when Prophet Tibetan came out and said negative things, he usually say and said about Queen Naomi, I was really upset. Like, what is wrong with this man? Will I say he's not a truthful prophet? No, I can never say that. Nítorí pé mi ò mọ bí oníkálukú ṣe gba ẹ̀mí Ọlọ́run tó ń gbénú ẹ̀. I don't know ìrìn àjò wọn. I don't know where they were coming from. A little bit clearly, I started watching that prophet. I don't watch them all the time, but sometimes when they say something that is interesting, I want to stay with them and listen to what they were saying. I do not see anything cloud on Prophet Shegun, and I do not see it on Prophet Tibetan. But for that one day, I what I saw is what I just told you people now. Now, Olúwa nìkan ló mọ ẹjọ́ dá. Olúwa òun nìkan ló mọ ẹjọ́ dá. These people keep coming out and say things every day, say negative things. The last time when Baba, this àgbàlagbà oníṣègùn said something about Iyabo Ojo, the man died 3 days or a week after.
They said, "Oh, Iyabo Ojo killed that man. Iyabo Ojo do this." You know, people will talk. Then I look at them, I laugh. That man itself, it is time for him to go because his calling is already sitting next to him. But definitely, that will always wrap itself with something. Tẹ́ ẹ bá wo ìgbà tí bàbá tá à ń wí yìí tó máa ń jíṣẹ́, àwọn iṣẹ́ wọn ò kì í dọ́gba mọ́. Kò sí ẹni tí Ọlọ́run ò fún ní agbára. The Lord gave all of us wisdom and the power. Depends on how you build yourself up. If you build the spirit that's in you, if you build them up in the right way, definitely everything in you will be going the way God wants you. So moving forward, they were doing this and moving forward, doing this. All of a sudden, I was watching my YouTube, something pop up, and I saw Asabe with one Baba mi Baba Onifa. If you read the end, towards the end of that title, I said, why is Baba Nifa, what is Baba Nifa has to do with this? Why Baba Nifa? All these people condemn Ìṣẹ̀ṣe to the core. And they are coming out to let you realize Ìṣẹ̀ṣe is the bad thing in life that anybody wants to move closer to. But ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lénìí. It's either you believe it or you leave it. The God that you serve is in your heart. Always go by your heart to serve your God. These people, we will all think they were directing us in the right way. They were reading what is in the Bible. I would rather sit down in my house, reading my Bible and pray to the God and receive my blessing from my God rather than going to a meeting point. I will call Mọ́ṣáláṣí and church a meeting point. I will also call Ilé Oníṣẹ̀ṣe or whatever a meeting point. If they were not doing the right thing they're supposed to do, that's what I would call them. But one thing about Oníṣẹ̀ṣe that I know, that I'm in there now, I will tell you the difference between these people. Asabe went to that Babalawo asking that Babalawo, why is the Babalawo, why is it, kí ni connection ẹ̀yin àti Prophet Tibetan? Uh-oh. Then I have to adjust my seat and sit very well. Like, something has been going on with these people. Ẹ̀yin èèyàn, ẹ má finú tán èèyàn mọ́ láyéláyé. Don't trust anybody. Trust yourself and trust in God. I personally, I for one, I want to tell you this, that Asabe will be the last person ever that will come out and say everything that is saying on social media about Tibetan. Ẹni tó mọni ló ń ṣe ní ẹ̀bì tí ó pé rà. If Asabe will fight Prophet Tibetan, does that mean he has to go far to trace where his power come from? When there is no trust between two people, they will go extra mile to bring you down. Now, I want to tell you that Asabe did everything he did. Now we all know Ibùdó, ẹ káalẹ́ bàbá mi. We all know what is that, I mean, that tells us that these people are no more together. And I listened to that Babalawo. Hey, ó mà pọ̀ o, ó ṣe ó pọ̀. I listen and listen. Babalawo, the Babanifa sat down On his throne, doing her own thing. But Asabe, I'm trying to get the video out. If I got it, I'll play. If I didn't, don't mind. Never mind. Then he asked that man, "Ta lẹni tó máa rí ìjọba Ọlọ́run wọ̀?" Said, Oh, I found it. I'll play the part that I want you people to hear. This is it. I know you all see this, but I just want to say something about it. I just want to say something about it. Let me pause it now. He asked that man that who will so true in front of the Lord. The man said, "Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Ẹni tí ò ṣàbòsí Ọlọ́run tó dẹ̀ ń ṣòtítọ́." Whoever that is truthful and serve the God with a pure heart and a clean hands. Then Asabe quiet and pushes another question, saying, "Tibetan." The man heard that Tibetan, the man paused. He did not answer. Then he said, "Tibetan, let me play it a little."
Àwọn ìjà àdàgbàdà pé pẹ̀lú dàsí àwọn babaláwo kò ṣe bàbá olóòtú mo ṣe ìbáṣepọ̀ lè wà pẹ̀lú òótọ́ Àti ìfẹ́.
Pẹ̀lú òótọ́.
Okay. Pé ìbáṣepọ̀ wo ló wà láàrin babaláwo àti àwọn prophets and prophetess? What is the friendship between babalawo and the pastors and the prophets and the prophetess? Ẹ máa gbọ́, listen, please. I want you all to be with me.
Kò mọ̀ rí bẹ́ẹ̀, wọ́n ní màá sọ̀tọ̀ fún ẹ tó bá fẹ́ gbọ́, èmi bí ẹnìkan o ní ilé sológbò fún ẹ o. Tó bá ní àdì àgbo tá a lè ṣe pé kẹ́ ẹ lò ó fún èèyàn kó mú kí ìwòsàn dé bá mọ́ ní mọ̀ lè ṣe yẹn. Ẹ ṣe.
Yes, sir.
Ká sòótọ́ lójú Ọlọ́run àtẹ̀yàn, lójú àwọn ọgbàgbà tó dáyé, ogun dání òun rí wọ́n gbọ́dọ̀ sòótọ́, òun rí kó mọ nǹkan tó lọ́n ṣe.
Okay. I want you all to listen to that again. Shush.
Ogun dání òun rí wọ́n gbọ́dọ̀ sòótọ́, òun rí kó mọ nǹkan tó lọ́n ṣe fún mi. Ọlọ́run ṣoore fún Ọlọ́run àwa kan fún tó fi jẹ́ èèyàn nínú àdúrà àti ẹ̀wé àtegbò bọ̀dé kò mọ oore o, kò mọ oore Ọlọ́run. Bíbélì sọ ọdún kan sẹ́kù, ó ní òtútù pa mí bẹ́ẹ̀ dà sọ́bù mi.
Bẹ́ẹ̀ni sà.
Now, ó ní Ọlọ́run ṣe oore fún Tibẹ̀tán, Tibẹ̀tán ò mọ̀ọ́re. Ọlọ́run ṣoore fún látara ewé àti egbò, but Tibẹ̀tán ò mọ̀ọ́re. Tibetan is ungrateful person. Tibetan has been blessed by the herbs and the roots by we Babalawo Jubril, good evening, but is ungrateful. That's one point that I want to talk about. Now, what could have been, I mean, what must have been going on between Tibetan and Asabe that Asabe will go far to go and be searching and be looking around for the secret of Tibetan? Ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ra yín gidi gan. We human being, we have to be careful. And I'm telling you all my fans now, you must be very, very careful. Learn from what is happening to Tibetan now. I want you to learn very well. Trust nobody. Trust nobody. Trust nobody. Being your siblings, your uncle, brother, and so-called friends that we choose everywhere. Kò sẹ́ni tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́rìí. I know before Asabe must have go to this, go up to this level, he must have heard something about Tibetan. Before whatever happens between two of them happen, then it will be like, "Okay, I will make sure I trace who is behind your secret and know that." Let me tell you something. I always say something that awo, awo, awo ṣíṣe, that all of them will say, "Oh, àwọn aláwo, àwọn aláwo, àwọn aláwo." Let me tell you, I am not telling anybody to be aláwo. Oníkálukú ló mọ ohun tó ń lé òun. But I must tell you that those aláwo that you will see, they were more secret than we that call ourselves Christian pastors, Reverend. Ah, Yoyin, don't call me on this number. Òun ni mo fi ń ṣe kínní. Let me call you other number. Sorry, my love. Yeah. I must tell you this. Ṣọ́rọ̀ mi yé yín. Ó ti rí àṣírí Tibetan, ó ti gbọ́ nǹkan kan. He already heard something about him. Then he will be like, "I will make sure I look out for the secret." Ṣọ́rọ̀ mi yé yín. Then ó dẹ̀ lọ, ó dẹ̀ search fún babaláwo yẹn. After, yeah, you can call, but not now. If you want to call, call the 773, but not now. Call me on WhatsApp, but not now, please. Just give me a minute. Let me quickly say this before you can call me. Thank you, ma. Thank you, my darling love. Now, lẹ́yìn tó wá ti lọ bá babaláwo yẹn, ẹ̀yin èèyàn gbọ́dọ̀ ṣọ́ra o. Lẹ́yìn tó ti lọ bá babaláwo, babaláwo yẹn ó lọ́ra kó tó fún lésì. Ó tún tún béèrè yẹn béèrè. Then the man said, "Mo gbọ́dọ̀ sòótọ́, Tibetan ò mọ̀ọ́rẹ́." Ẹ jẹ́ n sọ fact fún yín. Kò sí kankan nínú gbogbo àwọn tó sọ pé èmi ni pásítọ̀, èmi ni wòlíì, èmi ni àfáà, tí wọn ò kì í sá sínú ilé babaláwo. Èmi sọ bẹ́ẹ̀ fún yín, ọmọ kékeré ni mí nínú ìlànà ìṣẹ̀ṣe. Mo mọ ohun tí mo ti rí, inú lóko ẹyẹ ń gbé. This so called Tibetan, mo mọ èèyàn tó mọ Tibetan dáadáa. Ṣọ́rọ̀ mi yé yín? Nírúurú nǹkan tí Àṣàbí ń sọ yìí, ṣùgbọ́n kò tọ́ sí Àṣàbí. Tírú wa bá mọ̀ tí a ò bá sọ, ọ̀dàlẹ̀ ní Àṣàbí. Àṣàbí, hear me and hear me clearly and listen to what I'm saying. Ọ̀dàlẹ̀ ni ẹ́. Tó bá ṣe é pìnì, tó bá ṣe kọ́bọ̀, you must have gained something from Tibetan by now. Ṣé Tibetan, is he a proud man? Yes. Very arrogant man. Èèyàn tó wà arrogant ni, èèyàn tó proud ni, èèyàn tó yẹ pé èèyàn kan ò jọ́ lójú láti sọ̀rọ̀ sí ni. Ẹ béèrè pé how? I am in this United States and I called Tibetan one day. I called him because he said something and I have somebody next to me that is facing a lot of big problem. That was 2015. Tí n bá ní ṣe mistake o, bí a 15 or yes. Mo wá ní kẹ́ni yẹn jẹ́ ká pe ọkùnrin yìí. Àwa pe Pásítọ̀ Tibetan. Ó blast wa tó jẹ́ pé ẹ̀yin ará Amẹ́ríkà, ẹ̀yin ò kí ń rórí ni. Ẹ kí ń ronú, ẹ kí ń wo time tẹ́yin bá ti jí, ẹ ti rò pé gbogbo èèyàn ti jí. Bí Tibetan ṣe insult wa nìyẹn. Mo wá sọ fẹ́ nìyẹn, mo ní wá. Èmi ò tí ì mọ̀ pé I never knew that I'm going to sit down and be doing what I'm doing now. Mo ní, "You know what? Let's go to beach. Ah, this Chicago, let's go there. Let's go to that beach." Mo ní kó jẹ́ ká lọ ní àárọ̀ kùtùkùtù. A gba beach lọ. A lọ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà níbẹ̀. Mo ní kó bu omi, kó bu iyọ̀ sí, kó fi wẹ̀. Dóò a lè perform nǹkan tó yẹ ká perform. Mi ò tí ì mọ̀ pé mo máa jókòó ti nǹkan tí mò ń ṣe yìí. Mo ní kó máa sọ, kó bu iyẹ̀pẹ̀ yẹn ní omi yẹn, kó máa sọ pé nǹkan báyìí lòun ò fẹ́, nǹkan báyìí lòun fẹ́ nínú ìlú. Ọlọ́run dẹ̀ ṣe nǹkan yẹn fún. Ọlọ́run dẹ̀ ṣe nǹkan yẹn fún.
Oh, sorry, sorry, ẹ má bínú, ní Staten Island, New York ni mo wà ń gbà náà. Ọlọ́run ṣe nǹkan náà fún un. Látijọ́ náà ni mo ti wò ó pé ṣe rí àwọn tó máa ń ná àwọn pásítọ̀ á, ìhun tó máa jẹ ni wọ́n wá. Pastor Tibetan will preach that I don't preach what torí owó, I don't preach because of money, I don't preach, but I want to tell you, irọ́ ni gbogbo wọn ń pa. Èmi ní èèyàn tó mọ Pásítọ̀ Tibetan dáadáa, ṣùgbọ́n ẹ lè gbọ́ torí mi ní sọ pé nítorí mo mọ̀ ọ́ kí wá ní à Pásítọ̀ Tibetan wá síbẹ̀ yẹn, ó wá ṣe egbò, ó wá ṣe ewé. No, but ẹ jẹ́ kí, let me tell you the truth. Pastor Tibetan preparing spiritual soap, spiritual oil, spiritual this, spiritual that. Ṣé omi ló bù sínú ẹ̀? Ṣé yẹ̀pẹ̀ àbí pépà ló fi sínú ẹ̀? But once he is doing what he knows better, tó dẹ̀ ń ṣe, and it's working for people, nítorí pé Olúwa fi àṣẹ sí fún ni. That doesn't mean anybody should go behind him and betray him. Nítorí Àṣàbí ti jẹ àǹfààní oore látàrẹ láfàìmọye ìgbà. Àṣàbí dìde pẹ̀lú Tibetan ni, kò gbọ́dọ̀ bọ́ síta lénìí kó máa wá túnú àṣírí ẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́dọ̀ ṣọ́ra fún gbogbo ẹni tẹ́ ń súnmọ́. We all should be very, very careful to people that we work, we move closer to. Now, Pastor Segun Abi Adebayo dé, I told you earlier what I saw the day that I saw all of them together. This man said, the Lord said, I should go to you, I should come to you, I should talk to you, I should do this. Bí Pastor Adebayo ṣe sọ̀rọ̀, the way he talks that very day, it seems like, oh, God sent me to you, and I've read your book, and I donate, is it 100,000? Yes, I donate this 100,000, and I want you people to donate and be part of this. That's what this man said on that day. He even moved forward and said, you need, yeah, Asabe is a traitor. You need, Pastor Adebayo was selling Tibetan that very day. You need a pastor that will be with you, that will support you, that will stand with you. That was when they told me, comes to my mind that I do not see the clarity between two of them. Then I said, these people, no, no. Can anybody guess what causes their problem? Because immediately when I heard the problem between these two people, I first of all think like, nǹkan ò dán mọ́rán láàrin wọn mọ́. What Prophet Adebayo expect from Tibetan, probably he didn't go that way. But uses Asabe, and when Asabe used to interview that man frequently, I'm like, what is going on? I've never seen him interview Tibetan as he used to be. Now, Pastor Adebayo, then they now go to Asabe now following this man. I look at it like, Egbìnrìn ọ̀tẹ̀. Ẹni tí Ọlọ́run bá ṣe tiẹ̀, kò sẹ́ni tó lè dojú ìjà kọ láéláé. Probably Tibetan is using herbs to do the work of God. It might not be in Ogboni. It might not be part of Ogboni. It might know people in Ìṣẹ̀ṣe Babalawo or anybody that knows Ewé àti Egbò. Then turn it to, I mean, use it in a God's way to help people, to heal people.
Not to harm people. Maybe, I don't know. I don't know. But
Nǹkan sẹ́gun, ó ní òtútù pa mí, bẹ́ẹ̀ dà sọ́bù mi, bẹ́ẹ̀ sà. Ebi pa mí, ó fún mi lóúnjẹ, ẹ̀gbẹ́gbẹ́ mi, ó fún lómi mu. Tó bá lè ṣe fún àwọn àyànfẹ́, ó ní wàá rójú lọ lọ. Bẹ́ẹ̀ sà. Pẹ̀lú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́ bá dáadáa lọ́kùn dáadáa tó bá ọlọ́gán máa kẹ̀yìn sígbà tó bá yá.
Now, Babalawo get upset with Tibetan just mainly because Tibetan do not bring returns to Babalawo. Who will not be? Why do you think I will work for you? I will give you my you I will share my own knowledge with you, try everything for you to become a person. And when you grown up, you do not think about me. Ta nínú ò ní bí? Ta ló lè ṣe nínú èmi àti yín? Ta máa gbé èèyàn dìde, èèyàn tó wà nílẹ̀lẹ̀ ta máa gbé dìde, tó máa dìde tán. Ta máa wá fẹsẹ̀ kọ, tó máa ní àgúnlá tó bá wùn ẹ́ kó ṣubú. Ta nínú ò ní bí? Bóyá ohun tó wà láàárín wọn àti babaláwo nìyẹn. But kí ni Àṣàbí ń wádìí Tìbẹ̀tán fún? Ibi tí kókó ọ̀rọ̀ mi wà lénìí nìyẹn. Pé kí ló wà láàárín, kí ni ohun tó wà ráǹtì nǹkan tí Tìbẹ̀tán, tí Àṣàbí lè máa fi wádìí Tìbẹ̀tán káàkiri láti ṣe adúrú ohun tó tó yìí fún Tìbẹ̀tán? Mi ò sọ wípé Tìbẹ̀tán sin Ọlọ́run láì fi nǹkan kan kún o. Don't misunderstand me. Ẹ má ṣì mí gbọ́ rárá. Mi ò sọ wípé Tìbẹ̀tán mọ́ nínú ìlànà Ọlọ́run, because èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ihun tí mi ò bá rí, mi ò ní ní mo rí. Mi ò rí Tìbẹ̀tán, ṣùgbọ́n mo mọ àwọn èèyàn tí Tìbẹ̀tán súnmọ́. But mi ò lè torí ẹ̀ criticize ẹ̀. Olúwa Ọlọ́run, òun ni ọba tó ní ìdájọ́. Ọlọ́run ló lè ṣe ìdájọ́ gbogbo wa. Ṣé babaláwo mọ́? Ṣé oníṣègùn mọ́? Ṣé oníṣẹ̀ṣe mọ́? Kò sí ẹni tó mọ́ nínú gbogbo wa. Ọlọ́run ọba nìkan lọba tó mọ́. Now, ẹ rí i pé mo jẹ́ kí mo show Pastor Adébáyọ̀ níbi tó ti wọ aṣọ blue. I know he always dress in white most of the time or blue. Àwọn aṣọ tèmi ti máa ń rí nínú ẹ̀. But now he frequently dress in white. And àwọn náà máa bú oníṣẹ̀ṣe. Funny enough, púpọ̀ nínú gbogbo àwọn èèyàn yìí ni wọ́n ń ṣe òrìṣà àti orò àti ifá nínú ilé wọn. But wọ́n fi ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n fi ń ṣì àwa ènìyàn lọ́nà. Wọn ò jẹ́ kí púpọ̀ èèyàn mọ Ọlọ́run tó ń sìn. Wọ́n á tún máa wá bú ibi tí wọ́n sá sí. Ìdí tí mo fi ń sọ̀rọ̀, tí mo fi support Ta ni Ọlọ́run nìyẹn. Wípé nídẹ̀yìn tẹ́ bá lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, ẹ máa lọ bèrè fún agbára. Ọmọ kékeré ni mí nínú ìlànà tí mo wà, ṣùgbọ́n mo mọ àwọn èèyàn tó wà pẹ̀lú mi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So by trusting them like my pastor, my alfa, my imam, ẹ yé jẹ́ ká tanra wa jẹ. Ọlọ́run tó bá ń gbénú ọkàn yín, òun ni kẹ́ ẹ máa sìn, òun ni kẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀. Ẹ yé fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé, èèyàn ẹlẹ́ran ara, ẹ má fi ṣe ìgbẹ́kẹ̀lé mọ́. Even for Pastor Tibetan to use àgbo or to lọ bá babaláwo to use àgbo, tó bá fi ṣeun dáadáa tí ò fi ṣaburú, but nínú preaching tó ń preach fún wa, ó jẹ́ ká mọ̀ pé ọwọ́ òun mọ́, ara òun mọ́. Ṣe rí i pé àwa ò sọ pé ó ti ṣẹ̀ sófin Ọlọ́run, àwa ò dẹ̀ sọ pé ó parọ́ mọ́ Ọlọ́run, àwa ò dẹ̀ sọ pé kò ṣe tọlọ́run, ṣùgbọ́n ta lẹni tó ń ṣe tọlọ́run? Ṣé bàbá onífá tó jókòó ti ifá ẹ̀ tó ń pe Elédùmarè nídìí ẹ̀ ni, àbí wọ́n tó jẹ́ pásítọ̀ tó wá wá lóru tó lọ bá babaláwo àbí tó lọ bá oníṣègùn àbí àáfàá pé kán ṣe nǹkan fún ẹ, pé ohun tó o bá ti ṣe? Bàbá yẹn sọ pé ó ní àáfàá kan wá bá òun. Then when the àáfàá came, he asked that àáfàá, "What do you want?" Àáfàá yẹn ní òun nídìí Olúgbòhùn, mi ò mọ òyìnbó olúgbòhùn, mi ò mọ bí ṣe máa pè é, tó jẹ́ wípé command that anything that I said in my mosque will be authentic. Then the man said, I told him, I'm not going to do that for you, and I will not do it for you because you don't need it. Tí èrò bá kúnnú mọ́ṣáláṣí ìmáàmù yìí tán, á ní àfààní, á wá bọ́ síta, á bẹ̀rẹ̀ sí ní bú babaláwo bí Tìbétàn ṣe ń bú babaláwo, tó ń bú àwọn ẹlẹ́bọ, tó ń bú oníṣègùn. Ṣe rí wípé ọ̀nà tí Ọlọ́run máa fi ń gbà mú ènìyàn kékeré ni. Olúwa fẹ́ kọ́ Tìbẹ́tàn fúnra ẹ̀ ní ẹ̀kọ́, nítorí èèyàn tó bá sọ pé ẹnu òun gba gbogbo ọ̀rọ̀, awòpàkọ́ onípàkọ́, Pásítọ̀ Tìbẹ́tàn, Prophet Tìbẹ́tàn, awo ìpàkọ́ onípàkọ́, ẹni ẹlẹ́ni ń wo tiẹ̀ náà. It's you that will come out and condemn this and say this. First, you condemn that Tinubu cannot be the president, Tinubu cannot, but later you change your voice that Tinubu will be the president, Tinubu will do this. Tinubu, gbogbo yín, èmi kà kún ìran fake lẹ máa ń rí. Now you now came out again and say Iyabo Ojo will do this, Iyabo Ojo, because people start complaining about you that all your prophecy is about negative. All always come out negative. Orí kan nìyẹn máa ń ṣẹ̀ ní gbogbo ẹrù yẹn máa fi ń dànù. Asabe that you trust, that you back every day, òun ló gé ẹ jẹ lẹ́yìn yẹn. Because Tibetan, you yourself have betrayed the Lord on one side. I came out to you people. I never told you that I'm a Christian. I never told you that I'm a Muslim. I always told you I am a real Oníṣẹ̀ṣe in and out. And that's what I will do to the end of my journey. Nílé ayé yìí. Ìdájọ́ mi ò sí lọ́wọ́ any one of you. But ọwọ́ Elédùmarè ọba tí mo tara ẹ̀ wáyé tó fi ọwọ́ ẹ̀ ṣe ẹ̀dá mi nìkan. Now, Pastor Adébáyọ̀, Pastor, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ta lára ẹ̀ mọ́ nínú yín tí Tìbẹ́tàn ló dé. You said something on the day that you went to Pastor Tibetan. Now you said another thing. You said you were trying to press your phone. Mi ò like irú àwọn nǹkan báyìí. Mo fẹ́ wá ibi tó ti sọ̀rọ̀ yẹn. Said, oh, the day the Lord, I mistakenly pressed Tibetan while he was preaching. Màá play ẹ̀ fún yín o. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́, Pastor Debayo àbí Reverend Debayo. I want you to listen to him. I want you to listen to him. Said, I mistakenly pressed it. And when I press it, I said, oh, who is this? I cannot even remember. But in the first one, when he went to Tibetan, only àwọn kíra àwọn òun nínú bíbá yìí, ó ní òun sọ fún Tibetan pé ǹjẹ́ nínú ìgbà tó lọ́dún ní ǹjẹ́ rántí mi níbi báyìí ládùúgbò báyìí. Ẹgbọ́n ohun tí màánù yìí padà sọ ń bí nípa Tibetan.
Ò jẹ́ kí èṣù pa mí.
Ẹ gbé àdúrà yín síwájú. Ẹ gbé àdúrà yín síwájú. Ẹ piss me off. Alábòsí ni gbogbo yín.
The hand of
Tibetan, shut up. You're a betrayer. Idiot. I don't want to hear it. Now, àwọn ẹ̀dá wà tí wọ́n ń wá ṣubú ọmọ ẹ̀dá ní gbogbo ọ̀nà. Ẹ má finú tọ̀yàn kankan. Do not trust anybody. Now, this Pastor Adebayo, if Asabe think he's going to get everything he wants from this man and Asabe, their own problem is going to be stronger than Tibetan's own. Because this man that you were saying, this pastor or Prophet Debayo, is a very smart and Very smart person, very smart man. Àwọn èèyàn tó dẹ̀ máa ń ṣọ́ọ̀yàn ni, èèyàn tó mọ̀yàn ṣọ́ ni. Ìjọ tán wá di aláṣọ funfun wẹlẹkẹ báyìí ni mi ò mọ̀ o. Níjọ́ when this man has become white garment person, I don't know. Ẹ súnmọ́ bí kẹ wá gbọ́ nǹkan tó sọ ńbẹ̀ yẹn.
Ó jẹ́ iyebíye lọ́dọ̀ Ọlọ́run. Àlàáfíà ó jẹ́ nǹkan tó jẹ́ iyebíye lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tó túmọ̀ àlàáfíà, bàbá tí mò ń sọ yìí, ah, ó túmọ̀ àlàáfíà o. Bá ń gbé bàbá tó wọ blue yẹn wá. Ẹ̀rù bà mí nígbà tí bàbá yẹn túmọ̀ àlàáfíà, tó túmọ̀ àlàáfíà. Mo ti mọ bàbá jẹ́ ìwé ìsìn over 41 years. Mo ti mọ̀ lórí òkè.
You know, I don't like to.
Wọ́n ní kí n wá nínú Bíbélì lórúkọ ní pé.
Anyway, tó bá débẹ̀, bóyá mo máa gbèsè tó bá débẹ̀. This man said, while I was going, I grabbed my phone, I want to do something, and I mistakenly pressed something, and Tibetan came out, and the Lord, Ọlọ́run wá sọ fún mi wípé, ńṣe ni kò ṣe bí ọ̀dẹ̀ fún Tibetan. Ẹjọ́ ẹ̀yin gbogbo ní Kìrìsìtẹ́nì tẹ wà ń bì báyìí. Tí Ọlọ́run bá fẹ́ mú ènìyàn, èèyàn ni Ọlọ́run máa fi ń ṣe sábàbí, bọ̀ tí Olúwa bá fẹ́ mú ènìyàn, kò ní gbarú ọ̀nà tí ọkùnrin yìí tó sọ yìí pé Ọlọ́run sọ fún un. The Lord told him that just be silent and be looking as dumb person, dumb, that like someone that do not have experience, just be quiet and be listening to everything that is going to say. Then, ah, shit, bàbá yẹ kúrò níbí báyìí. I don't want to see you.
Mo ti mọ̀ yín sì ti pẹ́ o.
Okay.
Bẹ́ẹ̀ni. Mo sọ báwọn èèyàn kan, mo sọ, mo ló bá 41 years tí mo ti mọ̀ yín. Mo ti mọ̀ yín ti pẹ́. Àwọn náà ò lọ́rẹ̀ẹ́, wọn ò ní, wọn ò fẹ́ nonsense. Wọn ò fẹ́ nonsense.
Wọ́n máa sọ̀rọ̀ mi tó máa fi débi tó ń lọ.
Àlejò wa bí gbà mí.
So, as this man continued talking and talking, ó wá ní Ọlọ́run, òun sọ wípé, ah, òjíṣẹ́ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, Ọlọ́run wá sọ fún òun pé Tibetan ò kì í ṣe àyànfẹ́ Ọlọ́run, wípé òun Ọlọ́run kọ́ òun á dá. You see, my point on this video today is for you that is church goer, that goes to church, that listen to the prophets and the prophetess. You are a prophet yourself. The Lord revealed many things to us, but we don't have inner eye and we don't have inner ear to listen. That's why we run to these people and we believe in them. We go by the word that came out of their mouth, but they were so deceitful. Ẹ kúrò bí Baba Ghana. This Pastor Adébáyọ̀ kì í ṣe èèyàn dáadáa. This Pastor Adébáyọ̀ itself is not a good pastor. Is not a good prophetess, prophet. Olúwa ò ní sọ wípé òun fẹ́ dẹ́ láti gbé òjíṣẹ́ òun ṣubú rárá o. Ọlọ́run kì í ṣe ìdájọ́ tiẹ̀ bẹ́ẹ̀. Tí Olúwa bá fẹ́ jẹ òjíṣẹ́ ẹ̀ níyà, if God is going to punish any of his servants, he has his way of doing things. But for the father, something is going on within these people, probably because Pastor Adebayo expects much from Pastor Tibetan, and it doesn't happen. And Asabe itself expects something from Tibetan, It doesn't go the way they want. Now, problem started. Ṣé nínú Bíbélì ni Olúwa ti sọ pé gbogbo ẹni tó bá ga, a gbọ́dọ̀ fi ẹnu gbé e ṣubú? Àṣàbẹ́, what is your gain? Kí ni èrè ẹ? Traitor and a betrayer. Kí ni èrè ẹ? Ìwọ gangan alára fúnra rẹ, o ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Pásítọ̀ Adébáyọ̀, ẹ̀yin gangan ti ṣẹ̀ sí òfin Ọlọ́run. Nítorí wípé Olúwa sọ fúnra rẹ̀ wípé alágbára ni ẹni tó rí ìbínú tó sì gbé ìbínú mì. Nínú Bíbélì tẹ́ ń kà, Olúwa ò sọ pé kẹ́ ẹ ṣídìí ara yín, kẹ́ ẹ fira yín ṣẹ̀sín. I believe whatever situation that all of you were going through, it's something that all of you, as a man of God, you can come together and settle this amicably. Ẹ wá ní bọ́ sórí social media kẹ́ máa fira yín ṣẹlẹ́yà, because ẹ ṣe akọ ẹlẹ́yà, ẹ ṣe bàbá ńlá ẹlẹ́yà. Tibetan first quiet, he didn't say something. He didn't say nothing. Probably he was shocked or he just want to be quiet, but later join you people. Gbogbo yín, kò sí àyànfẹ́ Ọlọ́run nínú yín, ẹ̀yin lẹ yan ara yín. You all know that Tibetan will insult all the elders in Celestia. Tí mi ò bá ní gbàgbé, I think I was like 25 years or 20 something years when I joined Celestial Church. Bẹ́ẹ̀ni, ní ọdún náà lọ́hùn, ní North Tejuosho Parish, ní kí ni bíbá yìí ní Mushin o? It's Mushin ṣá. Then I went to Tejuosho Parish. Níjọ́ náà lọ́hùn, ibi tí mo ti jọ́sìn gbẹ̀yìn kí tó kúrò nù Sẹ̀lẹ̀, Ìyanu Olúwa Parish ní Ìfàkọ̀. Àwọn àgbàlagbà tí mo mọ̀ pé wọ́n ń sin Ọlọ́run nìyẹn. You will go, I don't know, they might have anything spiritually hidden, I don't know. But you will go to my Olùṣọ́ Àgùntàn room, the door is open for you. Search anything in his room, do anything in his room. Ẹ kálẹ́ ìyá mi, Ọmọlára, ẹ kálẹ́ mà. None of you that call yourself pastor, prophet, or prophetess can knock your chest with full hand. Gbogbo yín pátápátá onírọ́ ni yín. Ẹ ti ṣe àbòsí Ọlọ́run. Olúwa lọba tó lè ṣèdájọ́. Ẹ fi Tibetan sílẹ̀. Ẹ jẹ́ kó Olúwa ṣèdájọ́ ẹ̀. Nítorí ẹ mọ ìdí tẹ́ ẹ fi jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dẹ pàkúté àbòsí lẹ̀ fún Tibetan. Ẹ lẹ́ẹ̀fẹ́ gbé ṣubú. Ẹ má jẹ́ ń tàn yín. Olúwa máa ti ọ̀rọ̀ yín, ó máa gbé Tibetan ga ju bí tẹ́ lérò lọ. Ìdájọ́ èèyàn kankan kò sí lọ́wọ́ ẹ̀dá, ọwọ́ Elédùmarè ló wà. Ìdí nìyẹn, several times I will tell you people, for people that are judging me, thou shall not judge. Má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni ká má bàa ṣèdájọ́ ẹ̀. Àṣàbẹ́, then you now go and start preaching. Do you want to become a prophet or you want to become a pastor? You can choose anyone you want, but don't bring anybody down because you want to come up, because you want to stand up, you want to become somebody. Kí ni ìwọ náà wá lọ sílé babaláwo yìí? Bàbá onífà tèmi jókòó sáàyè ẹ̀ ni. Ẹ gbọ́ ni, ó tún kò ti ẹsẹ̀ Bible fún yín. You should all be ashamed of yourself. Gbogbo ẹ̀yin prophet, prophetess onírọ́. All of us should see what is going on. Sister Remy, you can call me now on this 773 if you want to. You can call me, please. If you are still on the line, call my WhatsApp. Call my WhatsApp. Yes. What do I say? Kí ni mo fẹ́ sọ? Gbogbo yín ni alábòsí. Mo ní, I have a sister. She's a prophetess. When the situation of being Olorisha or not being Olorisha come up, I called her. I said, "Listen, these are the things that I've been seeing and seeing and seeing, and you know how troubled I am." Even though she herself, if she wants to pray for me, she will go to Lagos Island, Victoria Island, Bar Beach ló ti ń lọ gbàdúrà fún mi. Bí mo ṣe wà ń bí. Ó ṣe kànjọ́ kan lọ́hùn ní káwọn ọpẹ́lọpẹ́ Ọlọ́run bá ní òní káwọn ẹgbẹ́ mi wọ́ wọn lọ. Yes. But ó ní, she called me and said, "Auntie mi, don't even go with Olóríṣà." Inú ilé kan náà láti jọ jáde. "Don't even go there. You can be this." I'm like, "Go your way. Ever you've been going to Bar Beach and pray for me. Olúwa ń dẹ́ ẹ̀mí mi sí. But ṣo fẹ́ gbọ́? Nǹkan tó ń bá mi fà tájọ́ ń bára wa fà lóru ò tí ì kúrò ńbẹ̀ ṣáṣe tiẹ̀ síwájú." I never called her. Now, let me tell you another one. When this lock, dreadlock on my hair come up, I'm tired of it. Do you all think I don't want to look like a real woman? I love to barb my hair. I always go with skin. That's how I barb my hair. And tí n bá fẹ́ dirun ṣùkú ní máa ń dì. But when this dreadlock after my initiation, this is how it grew. I keep calling whoever that I can call to tell me that you can just cut it off. Because I will go by my ẹ̀rìndínlógún every day, then Yemoja reviews me, Olokun reviews me too. I called this man one day. It's an affair, affair, real affair. I said, "Sir, I want you to pray because this my hair, I want to cut it off. I don't want to see it anymore." The man said, "Mama wa," that's how he called me. "Mama wa, ẹ gbọ́dọ̀ dán wò, never in your life. Don't touch that hair. Just leave it as it is. When you come to this world, maybe your parents do not know. They don't supposed to cut your hair at all. Leave it as it is. Don't cut it off." The cowries that many people insulted me with, I'm happy with it because that's what they asked me. They asked for that cowrie. I do not put it there for fashion. I don't know why they asked for it. As a matter of fact, the message come here. I received the message of this cowrie in the United States, not in Nigeria. But you know the amazing part that I want you to know. The man said, "I didn't be you know. You should have been a Christian to be a prophetess. That's what many prophetess does. Most of them are from Olokun or Yemoja, but they just go by being a prophetess and they use whatever they have to go." Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sátọ̀ prophet, prophetess káàkiri. Sometimes I look at them. Mi ò ní parọ́ fún yín. I believe in them because I know they will fool themselves. They can't fool me. So if you say something, I'll just be looking at you like dumb dumb. And somebody said, "Ìyá wa, when you talk to people, you'll be looking at them as if you don't know anything. But I saw you and I know you very well." I'm like, "Really?" Mi ní ṣàbòsí ẹ̀dá láyé. Mi ń gbèjà Tibetan. I'm not on Tibetan side. Not that I'm siding Tibetan. No. But what Asabe did to Tibetan, that's a full betrayal right there. Nobody does it. Yes. Kò sẹ́ni tára ẹ̀ mọ́nú wọn. Tibetan lọ́lé alájò dáadáa. Ṣùgbọ́n kò lọ láti ṣẹ̀dá níbi. Tó bá wá ṣẹ̀dá níbi, ó kù òun àti Ọlọ́run ọba. Because Pastor Adébáyọ̀ ń sọ wípé, Pastor Adébáyọ̀ said, the Lord said, Tibetan has locked Most of glorious people, that the people with glory, people with big glory that you already locked them with his charm. Pastor Adébáyọ̀, ẹ yẹra yín wò. Bẹ́ẹ̀ ṣe ń lọ sórí òkè tẹ́ lọ ń gbàdúrà lójoojúmọ́ yẹn. Ẹ ti fi ọ̀rọ̀ Tibẹ̀tán, ẹ ti fi kọsẹ̀ wájú Ọlọ́run. That's not what your Bible taught you. Bible does not teach anybody to bring anybody down. But ẹ fẹ́ jẹ́ èèyàn dáadáa, you just want to show yourself to the world that you are perfect, that you are a good Christian. Pastor Adebayo, you are not a good Christian. I must tell you this. If you want to show the pure Christian with pure heart and the clean hands, Olúwa ò ní sọ pé kó o lọ parọ́ fún Tibẹ̀tán láyé láyé láyé. Olúwa ò ní sọ pé kó Olú, the Lord will never send you to, I mean, to go and fool yourself and say that you were fooling anybody. Ó lọ tán Tibẹ̀tán jẹ. Ẹ kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run òtítọ́. Àwọn Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Jósẹ́fù, bọ́n ṣe fi lé yín lọ́wọ́, ẹ ti yẹsẹ̀, gbogbo yín lẹ ti yẹsẹ̀. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, bó ṣe fi lé yín lọ́wọ́, gbogbo yín lẹ ti yẹsẹ̀. Kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ mọ́ nítorí pé eré owó ni gbogbo yín sá. You are looking for money. For that, I say shame on all of you. Nígbà táwọn aláàfáà jáde sì tán bẹ̀rẹ̀ sí ní bóníṣẹ̀ṣe jà. Oníṣègùn jọ ni gbogbo wa. Àtàláàfáà àti oní mùsùlùmí, oníṣègùn jọ ni wá. And one thing that doesn't make me to against these people, mo gbà wípé gbogbo ẹ̀dá tó bá ti ń tú ẹ̀dá kúrò nínú ìṣòro, whoever that is releasing somebody from bondage, iṣẹ́ Olúwa ni gbogbo wa ń ṣe. But most of you, when anybody come with problems to you, you add more into their problem by telling them to go and bring million money, thousands money, owó tí wọn ò ní, ẹ fi kún ìṣòro wọn. If anybody who goes to Tibetan, I know Tibetan will rubbish anybody. That's him. Yes, he can talk. He doesn't care. He rubbished many of those elders in Celestia. And Tibetan will talk as if he's the only one that knew everything. Ara ẹ̀ṣẹ̀ náà ni. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Tibetan, ìdájọ́ Ọlọ́run ló ń dé bá yín ní kọ̀ọ̀kan. But ṣé a sọ wípé kí ẹnikẹ́ni ṣèdájọ́ yín? Rárá. But I'm talking, the reason why I bring this topic is for all of us. Because we learn from Queen Naomi about what Ashley did to her. Now, individually, most of us have not learned. We still trust people. We're still hanging around people that does not even love us. Does it mean that, as I said earlier, because I mean, you were hungry, somebody gave you bread and butter, and your throat is dry, somebody just gave you a pap or water. You think that person loves you? No, no. God has just touched that person at that moment to do whatever he did for you. Olúwa lò wọ́n fún yín ni. Ẹ ò gbọ́dọ̀ sọ wọ́n depo kínkín tẹ́ máa ẹ gbọ́dọ̀ sọ wọ́n di ohun tẹ́ fẹ́ máa tọ́pọ̀ lé lórí, tẹ́ bá fẹ́ máa tẹ́ máa nọ́ọ̀sì wọn. Once you let them see themselves as your gods, they now raise their shoulder over you. Ohun tó ń ṣe Tibẹ̀tán nìyí. Tibẹ̀tán á sọ̀rọ̀ sí èèyàn bó ṣe wù. Ṣùgbọ́n mi ò ní torí bẹ́ẹ̀ kí n wá sọ yí pé ohun tí Àṣàbí ṣe dáa, Àṣàbí ò ṣe dáadáa. Ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀.
Bọ́lárìnwá Tósìn, thank you ma. Ìwà ìkà, ìwà ọ̀dàlẹ̀, òun ni Àṣàbẹ́ ṣe. Ọ̀dàlẹ̀ ló ń ṣe bẹ́ẹ̀. Àwa kì í ṣe bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ orí, inú ilé òrìṣà. Tó o bá dalẹ̀, wàá balẹ̀ lọ ni. Ọlọ́run ní sùúrù gan, sùúrù Ọlọ́run pọ̀. Ẹ wá bọ́ síta, ẹ wá dọ̀tí ara yín, ẹ rò pé ẹ dọ̀tí tibẹ̀ tán, gbogbo yín ẹ dọ̀tí ara yín ní pátá látòkè délẹ̀. Mi ì tiẹ̀ mú tẹ́ ẹ fẹ́ sọ pé I am a Christian, I am a this, máa yín mú sí ẹni pé look who is talking. Lẹ́yìn tó yẹ pé if any little thing come up between you people, ẹ lè pera yín kẹ́ bára yín sọ̀rọ̀. Mo wà nínú group kan, bó tiẹ̀ jẹ́ gbé obìnrin ni. Something come up one day and the person have to call the other person and say, "Ah, as a Christian, I have begged you and we have talked this." Believe me, you, I was so happy. The next individual just say, Okay, thank you, thank you, thank you, and I'm happy now." And they settle everything. That is àwọn tó kì í ṣe pastor, tó kì í ṣe pastoress, tó kì í ṣe prophet, tó kì í ṣe prophetess. But ṣòro ẹ̀yin prophet, ẹ̀yin prophetess, nígbà tó tiẹ̀ jẹ́ wípé owó ni gbogbo yín ń wá kiri, ẹyẹ tó fẹnu tu kókó ni yín. Àṣàbẹ́ ti gbàgbé ibi tó ti ń bọ̀, ó ti gbàgbé orírun ẹ̀. Odò tó bá dẹ̀ gbàgbé orísun ẹ̀ máa gbẹ ni. Àṣàbẹ́, ẹnìkan ò kì í ṣe ohun tó ṣe yẹn. Pásítọ̀ Tìbẹ́tàn, ẹ̀yin àtọlọ́hun lẹ́lẹ́jọ́. Tó bá jẹ́ lóòótọ́ lẹ de àwọn èèyàn, ó kù yín ó kọ lọ́hun. Somebody send me a video. There is charm. They put the picture and wrap it with something and something and something. God knows when that thing has been flowing all over the rivers. Ó dẹ̀ lọ land sílùú òyìnbó kan. Wọ́n dẹ̀ rí kinní yẹn he. And they bring it out and they lose it. Tẹ́ni yẹn bá ṣì wà láyé, tí ò bá dẹ̀ sí láyé mọ́, Olúwa má jẹ́ akú kógo wá tó búyọ. Olúwa má jẹ́ akú tán ká tó rí ìtúsílẹ̀ lọ́wọ́ ọ̀tá. Because ojoojúmọ́, ọfà tí ó ń ba ẹ̀dá ní ojúmọ́ kò kéré, ogun tí ó ń kọlu ẹ̀dá lójoojúmọ́ kò ń ṣe kékeré. Ara rú bẹ́ẹ̀ òun ló dé bá Tìbẹ̀tán àti èèyàn méjì lórí Tìbẹ̀tán. Pásítọ̀ Tìbẹ̀tán, tẹ́ ẹ bá gbọ́n, tẹ́ ẹ mọ̀ wọn ara yín bẹ́ẹ̀ ṣe lẹ́ smart gan, ẹ mọ̀rọ̀ sọ yẹn, níṣe ni kẹ́ dákẹ́ ẹnu yín, kẹ́ shut up. Ẹ dákẹ́ ẹnu yín, kẹ́ fi gbogbo ẹnu yín shut up. Because when someone can talk too much, definitely á meet match ẹ̀ ńjọ́ kan. But ọ̀rọ̀ mi ni pé gbogbo ẹ̀yin tẹ́ máa ń lọ̀rẹ́, tẹ́ máa finú tọ̀yàn tán, tẹ́ máa, including èmi tí mò ń sọ̀rọ̀ yìí o, including èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I do believe in people like, "Oh, she's my friend, she did very good to me, she's nice, she's ṣe kinní kan." Later ni mo máa rò pé, ah, ó máa ti gbàgbé ibi tó ti ń bọ̀. Nice báwo? Play along with that person o, má jẹ́ kó lọ mọ gbogbo everything o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mi kì í ronú bẹ́ẹ̀, but tẹ́lẹ̀ mi ò ronú bẹ́ẹ̀, ṣùgbọ́n nísìnyí, ah, ah, mo máa ń ronú gan-an. Mo máa ń ronú kí n tó hùwà, mo máa ń ronú kí n tó sọ̀rọ̀. Yes, nítorí wípé ìkà lọ́mọ ejò. Whatever go wrong between these people, I believe it's something they can settle amicably, they can talk it out within themselves, but they choose not to. Wọ́n kàn choose láti má ṣe bẹ́ẹ̀ nítorí wípé ohun tó ń gbénú Àṣàbí ni pé mo dẹ̀ máa make sure pé mo túnú àṣírí ẹ̀. And Pastor Adébáyọ̀, ẹ wọnú Àṣàbí àti Tìbẹ́tàn láti bà tiwọn jẹ́, láti dàárín wọn rú ni. Kò sẹ́ni Ọlọ́run tó ń wúrú wà tẹ̀ wù yẹn. Ẹ má bínú sà. Ẹ wá rántí pé ẹ̀yin lè ń darí ẹ̀sìn, ẹ̀yin lè ń darí ìjọ. Ẹ má máa pa gbogbo Nàìjíríà, ẹ má bà Nàìjíríà jẹ́ ju bó ṣe wà yìí lọ. Ẹ ṣàánú Elédùmarè, because people go after you, they follow you, they believe in you people. Ẹ má bà Nàìjíríà jẹ́ ju bó ṣe wà lọ. Ẹ jẹ́ kó gun omi.
A sì ń sọ̀rọ̀ àwọn aláàfáà àti ìdákẹ́. Ẹ̀yin tún gbé tiyín, ẹ̀ tún gbé síbẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Nítorí Ọlọ́run ò fẹ́ rọ́, bẹ́ẹ̀ ni kò dẹ̀ fẹ́ àtànjẹ. Ẹ gbọ́rọ̀ mi, Ọlọ́run ò fẹ́ rọ́, bẹ́ẹ̀ ni kò dẹ̀ fẹ́ àtànjẹ. For what Asabe did, no, it's wrong. It's wrong. Somebody wants to call me. I'll put this number there. It's temporal, but you can call me on this now. Please, you can call me on this. If you want to call me, you could call me on this. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o. Téèyàn bá wà láyé tó bá ń ṣàbòsí, mo hate alábòsí ilé ayé mi because kò lè dá nǹkan kan. Yes, kò lè dá nǹkan kan, kò dẹ̀ lè lọ́ọ̀bì kankan. Sister Remi, if you are still online with me, you can call this number. Please call that number. If anybody wants to call me, please, you can call that number. Let me see if I could get anything here. I don't know. I think, I don't know. If you want to call me, you can call me on that. It's temporary, but you can call me for now. 224-287-6496. 224 224 287 6496. Thank you so much, Jibril. So if anybody were interested by call, I mean, that wants to call me, you can call me on that. Ẹ má ṣàbòsí èèyàn, ẹ sin Ọlọ́run pẹ̀lú inú yín. If you want to worship God, believe in your God and believe in yourself. There is power in our tongue. That's why don't say anything negative to yourself or your family or anybody. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, torí ẹ̀ máa ń sọ̀rọ̀ pé kinní kan mi ò ní ajá kan kì í run mọ́ ẹ̀dẹ́ egun. Well, I don't know, mi mọ code Nàìjíríà, mi mọ̀, mi mọ̀. I think it's the same thing. The same thing with the one you used before. Though it's temple, I can use it for now, because mi ò mọ WhatsApp yẹn. This one WhatsApp, it goes. If anybody wants to call me on 773 575, yes, 56. Sorry, hold on. Because me, kí mú àwọn nọ́mbà yẹn gan lórí ńgbà míì. I know it's 775. I don't know. 773, sorry. 773 575. I think is 5613 5613. If you have it and you want to call me on WhatsApp, you can go ahead. Pastor Adébáyọ̀, àbí kí ni ọkùnrin yẹn náà wọ́n jẹ́? Prophet Adébáyọ̀, ẹ má bínú sà, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tí gbogbo ayé ń wò, ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tí gbogbo èèyàn ń sátọ̀, tẹ́ ẹ dẹ̀ fẹ́ kẹ́ ẹ gbàdúrà. Mo lọ sórí òkè Àgélú, mo lọ sórí òkè Ìpọ̀nrè, mo lọ sórí òkè kínní, but ẹ ṣòótọ́. Yes, in America, yes. In America, you don't have to dial anything. You can just dial 224 224 287 6496. Yes. In England, I believe it's 011. Then you dial the number, or if you want to call WhatsApp, WhatsApp. Yeah, if you want to call it, 773 575 5613. On the other, this temple, temp, I mean temporary is 224 287 6496. For anybody that want to say something about this. Nítorí pé gbogbo wa ni à ń lọ sí church. Don't believe church is good to go. It's good to go to church.
It's good to go to mosque if you know what you are there for. Don't go there and turn that place to be a meeting point. It's always a meeting point for most people. Yes. Yes, Jubril, Mori, I could send the message. Okay. Okay. Yes. Hello, Jubril. Yeah. Ah, okay. Mo rí pé ó wà ńbẹ̀. Yes. So you can call me if you have my WhatsApp, 773-575-5613. You can call me. Now, we all go to church, but for one reason, which I don't know why, people turn church, mosque to meeting point. That's where they go. They will tell you they went there to pray, and they turn that place to an evil gathering. Why? Ẹ wá wo àwọn olórí ìjọ. Ibi tí oríko tí erin méjì bá ti jà, ilẹ̀ ibẹ̀, ewé ibẹ̀ kì í gbérí mọ́. Thank you, Jubril. Kì í gbérí mọ́. So kí ló ṣàwa ènìyàn? Ìdí tẹ́ ẹ fi máa mọ̀ wípé being pastor, being pastoress, being prophetess, being prophet, ẹlẹ́ran ara ni gbogbo wa. No one is perfect. A ò lè dàbí Ọlọ́run. Then kí ló ṣe ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń gbèjà Ọlọ́run? Ta lẹni tó ń sin Ọlọ́run nínú gbogbo wa? Ta ló ń ṣe òtítọ́ fún Ọlọ́run? Ta ló ń ṣe òtítọ́ pẹ̀lú ìlànà Ọlọ́run tó ń tọ̀? Because ẹnìkan jáde pé Tibetan ó ṣe Àṣàbí lóore, ó ṣe kinní kan. Láláì sọ wípé, láláì sọ fún wa, a mọ̀ pé Tibetan ṣe lóore nítorí pé ńgbà tí Àṣàbí jáde, òun àti Tibetan yìí náà ni. Ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀. Now the winds has rose up. Then Prophet Ṣẹ́gun náà dé. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká ṣọ́ra. Ẹ wo àwọn èèyàn tá a fẹ́ bá rìn. Ẹ jẹ́ ká mọ àwọn tá a fẹ́ súnmọ́. Ẹ jẹ́ ká mọ báwo la ṣe fẹ́ máa fi àṣírí wa hàn èèyàn. Àwọn èèyàn ń ṣọ́ wa. People are looking at you. People are looking at you. People are telling you. If you think you're doing something that, oh, nobody see what I'm doing, nobody knows what I'm doing, ò ń parọ́ ni o. O ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ẹ láéláé. Àwọn ẹ̀dá kan wà, wọ́n á máa bá ẹ rìn, wọ́n á máa bá ẹ jẹ, wọ́n á máa pọ́n ẹ lẹ́nu lá, but ṣo fẹ́ gbọ́, ibi tán máa gbà mú ẹni, wọ́n ń dọdẹ. Wọ́n ń dọdẹ bọ́n ṣe lè mú ẹni. All what they were doing is not for good. We could all say that with our prince, I mean our queen. So what are we talking about? Nínú ìjọ Ọlọ́run, àwọn àgbààgbà òjíṣẹ́ Ọlọ́run, àwọn náà ń ṣe eléyìí pẹ̀lú ra wọn. But èmi ò ń clip ọ̀rọ̀ wọn ni. Ó yẹ kí n play ẹ̀ fún yín, but bó ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀ yìí, ó ti pọ̀ jù ń tèmi. Ṣọ́rọ̀ mi yé yín? But mo kàn fẹ́ kẹ́ mọ̀ bottom line. Ohun tó gbé mi jáde ni pé kẹ́ mọ̀ wípé gbogbo èèyàn tá a bá ń bá rìn, gbogbo wọn náà kọ́ ni inú wọn dá sí wa tàbí tí wọ́n ń fẹ́ ìlọsíwájú àti ìgbéga wa. Because ìjọ tí ẹni tó mọ Tibetan gangan bá mi sọ̀rọ̀, mo kàn rẹ́rìn-ín ni. Mi ò tiẹ̀ wá rárá, mi ì tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n inú lóko ẹyẹ ń gbé. Kò sọ fún mi pé wá ń pààyàn, kò sọ fún mi pé wá ń ṣoògùn, kò sọ fún mi. But relationship wo ni bí kò sí, kò sẹ́ni téèyàn lè ní relationship pẹ̀lú. Ṣùgbọ́n báwọn ṣe máa ń condemn ìṣẹ̀ṣe, tí wọ́n máa ń fi ojú ìṣẹ̀ṣe gbolẹ̀, ló mú mi sọ bẹ́ẹ̀ wípé àà, ìyẹn Tibetan lè bẹ́yìn sọ̀rọ̀ ṣá, ó lè kí yín rárá. Ah, but ẹni yẹn ò mọ nǹkan tí mo mean. Ṣọ́rọ̀ mi yé yín? Kò sọ pé ó ń ṣoògùn lọ́wọ́ òun, kò sọ pé ó wá ṣe nǹkan kan lọ́wọ́ òun, but pé wọ́n kàn tiẹ̀ mọ́ra yẹn, èmi rò pé nítorí pé àwọn ti jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ onígbòǹgbò kinní yẹn, ah, irú wọn ò tiẹ̀ ní lè máa kí àwọn oníṣẹ̀ṣe bọ́n ṣe máa ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe, tó máa rubbish wọn, tó máa sọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ, àwọn oníkinní kan.
Ọlọ́run ń wo iṣẹ́ ọwọ́ gbogbo yín. Ìdájọ́ Ọlọ́run ló dé lórí Tibetan ló ṣe jẹ́ni tó súnmọ́ bí eyín òun ló fẹ̀ díẹ̀ síta, because gbogbo ohun tí ò kan Mr. Tibetan, Mr. Tibetan MKO, gbogbo ohun tí ò kàn yín lọ́wọ́, kàn yín lẹ́sẹ̀, lẹ ti fi ìgboyà àti àfojúdi lẹ ti fi sọ nípa àwọn èèyàn. Ẹ wo ibi tí Ọlọ́run ti tú yín láṣọ. Olúwa dá ewé àtegbò fún ìwúlò àwa ọmọ ènìyàn ni. Kò sọ pé ká kàn máa bẹ́ wọn dànù. Ẹni tó jẹ gbúre, water leaf, it's medicine. Even ẹni tó jẹ jupit, ewédú, it's medicine. All the vegetables that we eat every day, they are all medicine. Ẹni tó wà constipated, Tony, you know what? If you drink, if you have, you have to drink how many oranges in a day, and you should eat more vegetable so that you can go, so that you can. Oògùn ni. But nítorí pé èrò tó ń gbénú yín ó yàtọ̀ sí ti Ọlọ́run Ọba, you all now came out and start condemning all this. Like àwọn ẹlẹ́bọ, àwọn ní, then what are you doing with these people? Bàbá mi onífá yẹn, mo máa kí yín o, bàbá mi ogbó atọ́ o, ifá gbó yín lẹ́nu, kò ní gbó yín láṣọ o. Torórí òótọ́ inú yín lẹ bá jókòó. Orí àpèrè yín lẹ fìdí tì sí, àwọn ló wá bá yín. Pásítọ̀ Adébáyọ̀, ẹ kú ìmúra nítorí tiyín náà ń bọ̀. Awòpàkọ́ onípàkọ́, ẹni ẹlẹ́ni ló ń rí tẹni. Tiyín náà dé. Gbogbo wa ò ní kú, ibi la máa wà torí tibẹ̀ tó mọ̀ pàṣírí òun lè tú síta. Ìyẹn tó bá jẹ́ bẹ́ẹ̀, but ó jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ bẹ́ẹ̀, kò mọ̀ pé èèyàn kan lè ra àràbù fóun. Tó bá dẹ̀ sọ fún wípé Àṣàbí ó máa bọ́ síta, ó máa tú fùrọ̀ ẹ̀ síta báyìí láti fi ṣẹ̀sín. Gbogbo nǹkan ní tibẹ̀ tán ń rí, but ṣé kò rí fíṣàn eléyìí ni? Òun ló rí ẹni tó ti fẹ́ ọkọ kan tán ti bá sùn bá sùn bá sùn bá sùn. Òun ló rí ẹnìkan tó ti ṣe kinní kan. Tibẹ̀ tán ò rí eléyìí tán ṣe fún èyí. Ẹni bá ṣe rere ló máa rí rere. Ẹ jẹ́ kí gbogbo wa ṣọ́ra. Ẹ jẹ́ ká wà very very careful. Know the people you hang around with. Ẹ jẹ́ ká mọ àwọn èèyàn tá à ń bá rìn. Ẹ jẹ́ ká mọ àwọn èèyàn. Ẹ jẹ́ ká mọ bá a ṣe fẹ́ para mọ́ fún àwọn ènìyàn. Kò sí bá a ṣe máa ṣe o. We can walk alone. Ayé ò ṣe é dá gbé, but at the same time, we should be wise enough. Gbogbo wa kì í ṣọmọdé. Ara àwọn nǹkan yìí náà dẹ̀ la máa fi máa kọ́ àwọn ọmọ wa. Àwọn ọmọ wa kan wà tí wọ́n gbọ́n. They were very smarter than us. Irú ẹ̀kọ́ tí Olúwa bá mi fún, irú làákàyè àti ọgbọ́n àti òye tí Elédùmarè bá mi fún Queen Naomi, kò fún ìyá ẹ níyì, torí pé ìyá ẹ̀ ò ṣe olórogún rí. Bọ̀ síbẹ̀, àwọn nǹkan kan wà tí ìyá yẹn ò tiẹ̀ mọ bó ṣe lè ṣe tó bá kọlù. Ẹ wo Olúwa bó ṣe gbé Queen Naomi sókè. Ẹ wo Olúwa bó ṣe bless ẹ with knowledge and wisdom. Understanding pọ̀. Ẹ jẹ́ kí gbogbo wa kọ́gbọ́n lórí ọ̀rọ̀ Tibetan àti Àṣàbẹ́ yìí. Ẹ jẹ́ a kọ́gbọ́n o. No person, no more person, bí àṣà bàbá wa kan ní Mushin, á ní no more person. Kò séèyàn mọ́. Ìjẹ̀bú á ní wọ́n ní rẹ fọ kò lónìyàn. O ò ní ní rẹ wàá ló léèyàn. You are just wasting your time. Kí là tí ìrírí nílé ayé? A ti rí oríṣiríṣi. Tí wọ́n bá ní kẹnu wá wí, ẹnu àròjọ kò ní lè dákẹ́. Kí là tí rí? Ọ̀rẹ́ ló máa parí ìjà fáwọn àtọkọ, ọ̀rẹ́ yẹn ló máa padà lọ sùn tọkùnrin yẹn, ló tún máa fògùn yàn wẹ́lọ̀ pé kúbi tẹ́ ẹ fẹ́ gbà. Ọ̀rẹ́ ló máa pè é kó wá jẹun bí òun náà ló tún máa mú ẹ lọ́wọ́ dání pé sẹ́ àní èyí tó jẹ yẹn ti tó. So kò sí ohun tẹ̀mí àti yín ò tí ì rírí nílé ayé. Níṣe ni kẹ́ ẹ jẹ́ ká fèyí kọ́gbọ́n. Olúwa ò ní jẹ́ ká tẹ́ní tìkà. Ayé ò ní ṣòro èmi àti yín lágbára Ọlọ́run.
Làákàyè wa ò ní kú o. Please help me share this video. Share this video, I mean, share this video, like, love and comment, please. Ẹ kàn má jẹ́ kí n máa gbó bí ajá. Ẹ bá mi share ẹ̀, kẹ́ jẹ́ kó lọ gidi. Nítorí pé ìkà lọmọ ejò. Ẹ jẹ́ ká fọgbọ́n inú rìnrìn àjò. Ànígbà míì, ẹ má wò ó pé ta ló ń sọ̀rọ̀. Olúwa fún yín ní ojú. God gave all of us inner eye to see. Àwa ni kẹ́ ẹ jẹ́ ká farabalẹ̀. Ẹ wo àtìgbà tí mo ti rí àwọn pásítọ̀ yìí méjèèjì yìí papọ̀. Nǹkan yẹn dẹ̀ wá ń jọ́ náà lọ́hùn, mo kàn wò pé ah ah, ìjà báwo, mo ya apá pé àwọn ẹni ẹlẹ́ni. Àṣọ máa wáyé lóòótọ́. Ẹ wò gbà tó wá wáyé. But àwọn èèyàn kan máa sọ pé ìyá àwọn máa yìí sí ní 80 yìí máa ní orí ìyá àwọn ò mà pé máa ní. N tèmi rí lèmi ń sọ, tí n bá rí mi kú ní sọ. Ọlọ́run ò dẹ̀ ní gbojú lọ́wọ́ mi, ojú inú mi ò ní fọ́tò dèmi náà ò dẹ̀ ní fi mí sílẹ̀ láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n ohun tí mo ní sọ ni wípé ẹ jẹ́ kí gbogbo wa máa wà very very careful and be watchful. Know who you walking around, know who walks around you, and always be walking, face your front and be looking at your behind. Check your behind and see who is behind you. Nítorí ayé ṣòro ṣe jọ̀run lọ. Tọ́ bá ní ohun tó ṣòro ṣe jù, ilé ayé ó ṣòro ṣe jọ̀run lọ. Ayé ò ṣe dá gbé. Ọ̀run ò dẹ̀ ṣe bínú lọ. So what are we talking about? But mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé ará ilé ẹni ló ń ṣe ni ẹ̀bì tí ó pé rà. Ọ̀tá yín ò lè ṣe yín o. Your enemy cannot do anything for you. Who you call your friend is your best enemy. Your best friend is your best enemy. Always have that at the back of your mind. Nítorí jọ́ tínú bá bí omi, ó máa gbégi lọ. And you don't know what you do around people that suit them. You don't know. You don't know what you do around them that you offend them. And we have different kind of people around us. Àwọn ẹlòmíì ò tiẹ̀ ní bínú, wọn ní ò ní rí lójú wọn. It won't show on their face. They will smile, they will laugh, but they are your best enemy. They are your best enemy. So we should be careful. And I go to church. My church is the best. My church is so good. When you my pastor, oh, ah, my pastoress, irọ́ ni gbogbo wa ń pa. Kò sẹ́ni tó lè dàbí Ọlọ́run. Ẹnìkankan ò lè dàbí Ọlọ́run o. Don't let us deceive ourselves. Ẹnìkankan ò lè dàbí Ọlọ́run. So we should all be very, very careful. Tọ́n bá ní ká pé ohun tó ojú ti rí láyé, mélòó la fẹ́ kà ní eyín Adépèlé? Mélòó la fẹ́ kà? Ṣebí ilé ayé ta wà yìí ni. Ayé yìí ò lọ́bì kankan. Àwa èèyàn nú ẹ̀. Recycle dẹ̀ ni Ọlọ́run fi wá ṣe. Recycle ni. Bá ṣe ń lọ fi àmbá Elédùmarè tún reconstruct, á tún dá wa padà. Ẹ wòran, ẹ wo àwọn ọmọ kéékèèké, ẹ̀rọ ọmọ ọdún 2, á máa jó, á máa yọ style oríṣiríṣi fún yín. Ṣé ó ti ń jíjó yẹn láti inú oyún ni? Àbí wọ́n kọ́ láàárín ọdún kan tó délé ayé ni? Ẹ jẹ́ ká wà very careful. Àṣàbí, in fact, ah, ẹni tó bá rí ẹ, ó yẹ kán sá fún ẹ. Mi ì fẹ́ mọ títí bẹ́ẹ̀ tán ṣe fún ẹ o. No. Àǹtí orí Bible tó gbé síta tó lóun kà yẹn, lọ close Bible ẹ yẹn, lọ sínú Bible kó lọ ka nǹkan tó ọ̀rọ̀ Ọlọ́run sọ ńbẹ̀, láti má jẹ́ kó jẹ́ ọ̀tá nǹkan rẹ̀, kó dẹ̀ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Pastor Adébáyọ̀, kò yẹ ká embrace irú nǹkan báyìí. Bóyá ẹ̀yin lẹ dàárín wọn rú, bóyá Àṣàbí ló gbẹ́jọ́ wá bá yín. Either one of you, ẹ bá fi Tibetan sílẹ̀, kẹ́ jẹ́ k'Olúwa ṣèdájọ́ ẹ̀. Kì í ṣe ẹ̀yin lẹ máa wá bọ́ síta, lẹ máa wá máa fẹ̀ díẹ̀ síta. Ẹ jọ fẹ̀dí ara yín síta ni, nítorí pé àṣírí tiyín náà ń bọ̀ gbangba. Àwòpàkọ́ onípàkọ́, àwọn kan wà tán rí tiyín bẹ́ẹ̀ ṣe wà yẹn.
Ìgbà tá a bá dẹ̀ fi yín kànú fi ń san tí yín náà ń bọ̀. Ẹ̀rí tó bá ń wẹ̀ fókù ni wọ́n ṣe ń gbé dání ló ń sọ̀rùn ẹ̀nù, wọ́n ṣe ń gbé báyìí ló ń sọ̀rùn ẹ̀nù. Ó ń sọ fún yín ni pé tiẹ̀ náà ń bọ̀, tiẹ̀ náà ń bọ̀, tiẹ̀ náà ń bọ̀. Ohun tó ń sọ fún yín nìyẹn. So Pásítọ̀ Adébáyọ̀, ẹ kú palẹ̀ mọ́, tiyín náà dé tán, kò pẹ́ títí 20 ọdún àkọlà. So for all of you, I thank you all for, I mean, for joining me tonight. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. A ò ní dààmú, a ò jọ ní tẹ́nítì ká o. Lágbára Ọlọ́run, ọ̀tá ò ní rí wa gbé ṣe o. Elédùmarè á ṣí wa lójú inú, á ṣí wa létí inú, àmẹni tán ń sá fún, àmẹni tán ń bá rìn. Ìṣòro tó máa bá wa tá a máa fi wá àyàn kiri láti sọ̀rọ̀ inú wa fún, ọba òkè ò ní gbé ohun tó máa jù wá lọ bá wa. Tí ọ̀rọ̀ bá kúnnú yín, tẹ́ ẹ̀ bá rẹ́ni bá sọ, ẹ lọ sí ògiri ilé yín, ẹ wo ibi tó bá lanú bẹ̀, ẹ tú síbẹ̀, àbí kẹ́ bọ́ síta, ẹ lọ síta, ẹ lè rin two block nínú ilé yín kẹ́ tó rí àwọn ewé, àwọn ewé tó wà lẹ́gbẹ̀ẹ́ títì títì yẹn. Ẹ lọ síbẹ̀ láàárọ̀ kùtùkùtù, lọ́wọ́ alẹ́, ẹ lọ síbẹ̀, ẹ ro ẹjọ́ yẹn síbẹ̀ sí etetí yẹn, kẹ́ ẹ rò ó, kẹ́ ẹ rò ó lọ, kẹ́ ẹ rò ó bọ̀, kẹ́ ẹ rò ó lọ, kẹ́ ẹ rò ó bọ̀, kẹ́ wá ṣàdúrà ń tẹ́ fẹ́. Elédùmarè máa dá yín lóhùn. Ó better ju kẹ́ ẹ rojọ́ yín fèèyàn lọ, kọ́ wọn máa dúró dè yín níbi tọ́jọ́ oore yín máa, ìjọ́ tó oore yín bá dé, kọ́ máa wá dọdẹ pé ìjọ́ tó bá fẹ́ dìde báyìí, ìjọ́ tó bá dìde tán báyìí, ìjọ́ náà ni máa mú fún. Elédùmarè ò ní jẹ́ ká tẹ́ ní tìkà, àní ṣubú dànù, porogodo ayé ò ní lù fún wa jó. Ìwọlé sùn wá lálẹ́, àní tójú irun dójú kú, àní tójú irun dójú àìsàn. Ọba òkè á dá yín sí fún mi, á dèmí náà sí fún yín. Àjọ nípàdé ayọ̀, àní ṣẹ̀sín, àní ṣẹlẹ́yà. Tó pásítọ̀ tibẹ̀ tán, ẹ̀kọ́ leléyìí kọ́ ẹ̀yin náà. Ẹ mú ẹnu yín kẹ́ zip ẹ̀ díẹ̀. Gbogbo ọ̀rọ̀ kọ́ là á sọ, gbogbo ọ̀rọ̀ kọ́ là á sọ. Mo mọ̀ ọ́ sọ, mo mọ̀ ọ́ sọ, mo mọ̀ ọ́ wí, mo mọ̀ ọ́ wí. Ó máa ń dúró dèèyàn lọ́jọ́ iwájú ni. Elédùmarè ò ní jẹ́ á ṣubú o. So I thank all of you for joining me tonight. God bless you, and you should all have wonderful night, nice dream by the Almighty God Elédùmarè. Yes, please always subscribe to my channel. If today is the first time that you join me, subscribe to my YSK Gist TV and also go to Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀, subscribe there and click on the notification button so that whenever I come on live or I upload a video, yeah, so you can get the notification. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo oníkálukú, gbogbo ẹ̀yin ẹbí mi lórí Facebook. I thank you for you, all my sisters, my wonderful mothers on YouTube. I thank you and I love you. I love you so much. The Lord will be with you and bless all of you. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ for believing me. Ah, I thank you. The Lord will be with you. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun. Thank you. Good night. Jubril, o lè pè mí sìn.